Ó ní àwọn nǹkan márùn-ún tí a máa ń tẹnumọ́ wípé àwọn èèyàn gbúdọ̀ mọ̀ lórí pé wọ́n ṣe ìpinnu rárá wípé wọ́n fẹ́ trade. Ẹ fẹ́ trade forex ni, crypto ni, stocks ni, commodity ni tàbí index. Gbogbo la ti mọ̀ nǹkan tí forex jẹ́. Forex ni ọjà tá ti ń ṣe pàṣípàrọ̀ owó orílẹ̀-èdè. Ẹ ní náírà, ẹ fẹ́ ra dọ́là, náírà yín ẹ fi ṣe pàṣípàrọ̀ fún dọ́là. Ẹ ní dọ́là, ẹ fẹ́ gba náírà, dọ́là yín ẹ fi ṣe pàṣípàrọ̀ fún náírà. Tó bá dẹ̀ yẹ pounds ni, ẹ fi ṣe pàṣípàrọ̀ fún owó tẹ bá nífẹ̀ẹ́ sí. Ìyẹn ni forex, ọjà àgbáyé tá ti ń ṣe pàṣípàrọ̀ owó orílẹ̀-èdè. Tẹ bá fẹ́ ṣe pàṣípàrọ̀ náírà àti dọ́là, ẹ mú náírà lọ sí ọ̀dọ̀ wọn tó ní dọ́là, ẹ fi náírà yín sílẹ̀, wọ́n á fún yín dọ́là, tàbí kẹ́ ẹ ṣe transaction. Ok, ó ti wọlé, ok, mo ti rí, ó ṣe. Now, tá bá tún wá wo crypto, the same thing náà ni wọ́n, ṣùgbọ́n ìyàtọ̀ tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé ọgbọ́n àtìmọ̀ ó ń sún, ó ń lọ wájú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ẹ̀kan, mo ní pé ìmọ̀ ò sùn sí ojú kan, ìmọ̀ kò dúró sí ojú kan, ó ń sún síwájú ni. Ní ìtorí ẹ̀ ni a ṣe gbúdọ̀ máa wá ìmọ̀ kún ìmọ̀. Tá bá ní ká padà sí ìtàn bí owó ṣe jáde, fún àwọn tó yẹ pé a ṣe history, tá a ṣe ìtàn, ṣé owó ẹyọ ni àbí ẹyọ? Owó ẹyọ, right? Kí ni white kan báyìí? Owó ẹyọ, yes. Tá bá lọ wo àsìkò ìtàn ló di pé owó ẹyọ jáde, ẹni tí ó bá ní iṣu, tó bá nífẹ̀ẹ́ sí ẹran, á lọ bá èèyàn tó ní ẹran. Èèyàn tó bá nífẹ̀ẹ́ sí iṣu tó ní ẹran, wọ́n á jọ ṣe kí ni? Wọ́n á ṣe pàṣípàrọ̀. Nígbà tí ó yá, a wò pé òkè, ó yẹ kó ní àwọn nǹkan tí a máa lò, tí a máa fi ṣe pàṣípàrọ̀ fún nǹkan tí a fẹ́, tó yẹ pé ẹni tí ò bá nífẹ̀ẹ́ sí iṣu, tí ẹ dẹ̀ ní iṣu, tí ó nífẹ̀ẹ́ sí iṣu, tó dẹ̀ ń wá kan míì, ó yẹ kó ní nǹkan tó yẹ pé a lè fún tí a tẹ́ lọ́rùn, tó yẹ pé ó lè lò láti lọ fi gba nǹkan tó nífẹ̀ẹ́ sí ní ọwọ́ ẹlòmíì, tó tún máa rọrùn fún wọn láti máa gbé kiri. Bí a ṣe wá ń bẹ̀rẹ̀ pé òkè, ẹ ká wá wúrà, ẹ ká wá owó ẹyọ. Ìgbà tó yá, òkè, owó ẹyọ. Ìgbà tó yá, àwọn èèyàn tó wà wò pé ó yẹ ká tún ní kankan nítorí pé ó máa jọ ojú ju owó ẹyọ. Ìgbà tí ìmọ̀ tún sún, táwọn èèyàn ní ìmọ̀ tó wò pé òkè, a ní àwọn ohun àlùmọ́ọ́nì nínú ilẹ̀ tó yẹ pé a lè wà jáde. Ó yá, wọn tún lo àwọn kan àlùmọ́ọ́nì. Ìgbà tó tún yá yá, wọn tó wà wò pé ah, kíní wọ̀nyí ó ti ń wúwo jù, ẹ ká wá àkótó yẹ pé a lè ṣe tó yẹ pé ó máa rí bí pépà. Pépà owó àkọ́kọ́ tó kọ́kọ́ jáde ní àgbáyé, ní China ló ti jáde. Ìgbà tó yá, wá rí currency, oríṣiríṣi owó. Ìgbà tó tún yá, àwọn tó wá wò pé ah, ó yẹ ká tún ní ọ̀nà tó yẹ pé a lè gbé owó tó pọ̀ sínú ibìkan tó jẹ́ pé àwọn èèyàn onímọ̀. Tá bá gbé bí 100 million sí báyìí, ó máa tóbi, but a lè gbé sínú káàdì wa, ATM wa, 1 billion lè wà nínú káàdì tó yẹ pé ẹ̀ẹ́dẹ̀ ní mọ iye tó wà nú ẹ̀. Ìmọ̀ ń sún ni. Ìgbà tó yá, àwọn èèyàn wò pé kò yẹ ká tún máa lo káàdì, ó yẹ ká máa níbi transfer, transaction, something like that. Ìgbà kan ní check láìta báyìí, tá a bá fẹ́ lómi check, bá máa pé ẹ kàn fẹ́ fún mi wàhálà ṣe ni o, ẹ transfer owó yìí now, because ìmọ̀ ń sún. Bí ìmọ̀ tún ṣe wá ń sọ̀rọ̀, á wò pé gbogbo eléyìí ó tún yẹ kó dáhùn gbàgbé, ká tún gbé ìmọ̀ míì tó tún ga sí jáde. Ìgbà tó wá ní pé crypto. So orí ọ̀fẹ́ ní fún wa ká má bàa gbẹ̀yìn nínú ìmọ̀ tó tún ń bọ̀. Òun la ṣe ń gbé kalẹ̀ pé ẹ lè wá kọ́ àwọn kinní wọ̀nyí. So tá a bá sọ pé crypto, ó jẹ́ owó tó yẹ pé a lè fojú rí, àwọn ẹ̀rọ ayárabíàṣá ní orí ẹ̀ la máa ń ṣe kíni, ibẹ̀ la ti ń lò ó. Ìyẹn sọ fún wa pé bí ọgbọ́n ṣe ń sún lọ, a ti ń kúrò ní abala wípé a máa máa kó pépà kiri, a máa lọ sí báǹkì kó tó di pé a fẹ́ gba owó wa. Ìyẹn sọ fún wa pé àsìkò tí à ń lọ báyìí, a nílò pé ẹ banker, manager kìíní kan, fúnra wa a máa jẹ́ banker ara wa, manager ara wa, a máa ṣe alákòóso owó wa. Àwọn kan tí crypto blockchain tó ń sọ fún wa ní. So ẹ rí gbogbo àwọn òyìnbó wọ̀nyẹn, ẹ crypto, blockchain, kìíní kan, transaction, gas fee, kìíní kan, àwọn òyìnbó yẹn lè máa jẹ́ kó wò pé àkíní ìfẹ́ nira. Rárá, kò nira. Torí ẹ̀ ni a ṣe gbé Chart Empire Trading Academy sílẹ̀, ká lè pín yẹ́lẹyẹ̀lẹ, ká lè fọ́ sí ìrọ̀rùn, ká lè sọdá ẹ̀kọ́ tí ó rọ̀. Ṣóyé wa? Ṣé àfọkànbá lọ? Tàbá ní ìbéèrè, ẹ ká béèrè.
Now, tẹ bá ọkọ̀ tó wà níbí, ó dá lórí owó. Eléyìí náà owó ni, ṣùgbọ́n owó tó yẹ pé ìmọ̀ ẹ̀ ti sún, ó ti ga sí. A tún wá ń pè kan tá a pè ní stocks. Ṣá ti gbọ́ stocks rí? Ṣá àwa ta ti ṣe ta tó jẹ́ pé bí àwọn báǹkì ìfowópamọ́sí wọ́n ti wá bá pé ká ra ìpín, pé ká ra shares. Tá bá sọ nípa stock, eléyìí ní ọjà tó jẹ́ pé a ti ń ta ìpín àwọn iléeṣẹ́ ní oríṣiríṣi. Fún àpẹẹrẹ, àwọn tó wà nínú school wa tó ń jẹ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé yìí, ó ní àwọn ìpinnu kan tí a ṣe ní Friday tí ó kọjá yìí àti Saturday tí ó kọjá yìí, wọ́n jẹ àǹfààní ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wà tó jẹ́ wípé wọn ò ṣe stocks, forex ni wọ́n ń ṣe tàbí crypto, wọ́n tún ṣe kí ni, wọ́n jẹ àǹfààní. Ara àwọn àǹfààní tí ẹ máa jẹ ní. Now, stocks ní ọjà tí a ti ń ra ìpín àwọn iléeṣẹ́ ńláńlá, yálà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun. Ẹ fẹ́ ra ìpín sí iléeṣẹ́ Dangote Cement, Dangote Sugar, Nestle, Cadbury, tàbí àwa ta nífẹ̀ẹ́ sí láti máa mu ọtí bóyá Guinness lóríṣiríṣi, ẹ lè ra ìpín ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn míì ò mọ̀, ẹlòmíì lè parí crate márùn-ún, mẹ́ta, but àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé bí ẹ ṣe ń mu crate márùn-ún yẹn, owó wọn ó ń dàgbà sí nínú àwọn company tí wọ́n ra ìpín sí. Yes, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé ìpinnu tí olúkálukú ṣe nípa ìmọ̀. Yes, màá fi chart Guinness màá fi hàn wá, torí táwọn àwọn pé irọ́ ni, ẹnu bọ̀bọ́ yìí ó ti dùn jù, irọ́ ni sí kan tó màá fi hàn yín. Àwa ta nífẹ̀ẹ́ sí ká máa wo eré aláfẹsẹ̀gbá bọ́ọ̀lù, ẹ lè ra ìpín sí àwọn company wọ̀nyẹn. Yes, ẹ ní láti lọ sí London tàbí Stamford Bridge tàbí Manchester tàbí kẹ́ lọ sí ìlú òyìnbó lórí pé máa ra ìpín sí. Ìmọ̀ bí ẹ ṣe máa ṣe ó wà tí a dẹ̀ máa gbé kalẹ̀ ní ìrànà tó jẹ́ pé ó máa yé yín. Tí ẹ bá wo àwọn nǹkan tó wà níbí, ṣe rí àwọn àwòrán tó wà níbí, kò kàn ń ṣe pupa lásán o, kò kàn ń ṣe pé à mo rí pupa, mo rí dúdú, ó rí bí àbẹ́là, ó rí bí kándù tàbí ó rí bí èjì ogbè kìíní kan. Irọ́ o, ó lè faramọ́ o, bọ̀kọ́ tẹ́wọ̀n bí owó ni o. Eléyìí sọ fún wa àwọn nǹkan tó ń lọ láàárín àwọn tó ń rà àti àwọn tó ń tà nínú ọjà. Bẹ́ẹ̀ ni, tá bá kọ A B D E, tá kọ A B C D, ó ní nǹkan tó mìn. Tá bá ro A, tá só mọ́kàn míì, a lè fi dá ọ̀rọ̀ jáde. Tá bá sọ pé bàbá, tá ro bí mọ́ a, tá tún rò mọ́ bí, tá rò mọ́ a padà ó da bàbá. Tá bá tún fi àmì míì sórí ẹ̀ ní dò rè, tá yọ àmì lóríṣiríṣi, a tún lè sọdá kan míì bí owó, òwò, ọwọ̀. Tá bá fi oríṣiríṣi àmì sí, àfi sọ̀kan oríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tí à ń wò ń bí. Tá bá so mọ́ra, tá yọ̀ kan kúrò, tá tún fi kan kún, tá tún ṣe àfikún, tá tún yọ àyọkúrò, ó ní kan tó ń sọ fún wa. Ọ̀rọ̀ ni ó ń sọ fún wa. Ó ń sọ fún wa pé àwọn èèyàn ń rà, wọ́n ń tà. Náà tẹ bá wò kan tó wà ń bí, àwọ̀ kí ni? Àwọ̀ ewé, green. Kí ló wà ń bí? Àwọ̀ green. Ta lè sọ fún ìyàtọ̀ tó láàárín eléyìí àti eléyìí? Ìkan gùn jù kan lọ. Ó ní kan tó ń sọ fún wa, ó ń pa àrokò fún wa ni pé àwọn tó ń rà ń bí, àwọn tó ń rà ní àwọ̀ ewé, àwọn tó ń tà ní àwọ̀ pupa. Ó sọ fún wa pé àwọn tó ń rà ń bí, wọ́n wọlé pẹ̀lú owó tó pọ̀. Lójijì wọ́n wọlé pẹ̀lú owó tó pọ̀. Ó sọ fún wa pé ọjọ́ ọ̀la kan tó ń ṣẹlẹ̀ bí, ó sọ fún wa pé àwọn tó rà wọ́n ní okun àtagbára láti máa sún ọjà lọ síwájú. Ṣẹ́rí sàlẹ̀ ní òkè ní. Ẹ ká wò lọ sí apá ọ̀tún wa, 0.74, 0.7. Tá bá lọ sí òkè, 1 ní. Nínú 0.7 àti 1, èwo ló pọ̀ jù? Ṣẹ́rí àwọn tó ń rà á, tó máa ṣe ń sún ọjà lọ sí òkè, owó ọjà yẹn á máa ṣe kí ni? Á máa pọ̀ sí, á máa ní ìdàgbàsókè. Tí àwọn èèyàn bá tún ń tà, owó ọjà yẹn, ìrẹ̀wẹ̀sì á máa wọlé. Ṣẹtúri ìgbà tí àwọn tó tún tà tó tún jáde pẹ̀lú candlestick, ìyẹn àwọ̀ tó tóbi, ló tún ṣe? Ọjà yẹn tún já wá sí ìsàlẹ̀. So tẹ bá òkò tó wà ń bí oníkan tó ń sọ fún wa, ẹ máa wò pé ó fẹ́ rí bí ọ̀pá àwa ní Kìrìsìtẹ́nì, ó fẹ́ rí bí cross. Eléyìí ò kì í ṣe cross o.
Tẹ́ bá wò ó, bọ̀ ó fẹ́ jọra mọ́ bí cross. Ó ń sọ fún wa pé ìfigagbága ó ṣẹlẹ̀ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. Ó wá kù ẹni tó bá máa jáwé olúborí nínú ọjà. Àwọn tó ń tà wọ́n jáwé olúborí, ọjà ṣe kí ni? Ó wá sí ìsàlẹ̀. Àwọn tó ń rà, wọ́n sọ pé rárá, a lè gbà, wọ́n tún wọlé pẹ̀lú agbára. Kí la tún rí bí? Ìfigagbága ó tún wọlé. Àwọn tó ń tà, wọ́n ṣe kí ni? Wọ́n tún já olúborí, wọ́n tún padà. Àwọn tó tà, wọ́n tún ní irọ́ sẹ́ẹ̀. Ṣẹ́rí gbogbo kí ń táwọn bí owó ni. Ìlà àwẹ́wẹ́ tẹ rí bí owó ni. Ìmí lè jẹ́ $10 billion, ìmí $50 billion. Bẹ́ẹ̀ ni ìkan kékeré tẹ rí bí ìgbà mi ó lè jẹ́ bí $1 billion or $10 billion ní ojoojúmọ́. Oye tó ń wọnú ọjà, tó ń jáde nínú ọjà forex, almost closing to $9 trillion. Yes, ní ọjọ́ kan. Fún àpẹẹrẹ, ká lọ sí ọjà, ká sọ pé a lọ sí ọjà Bódìjà, kán wá ní rírà títà tó ń ṣẹlẹ̀ nínú ọjà Bódìjà, pé ní ọjọ́ kan, oye ọjà tó ń tà, tó ń jáde, tó ń wọlé, tó ń lọ sí bóyá bíi ₦1 billion. Ṣùgbọ́n níbi trillion dollars tó ń súnmọ́ bíi mẹ́sàn-án ní ọjọ́ kan, jẹ́ ká wá ṣe ìṣirò ẹ̀ ní ọ̀sẹ̀ kan, fún oṣù kan, fún ọdún kan, èló la nílò ń bẹ̀? Ìyẹn sọ fún wa pé orí ọ̀fẹ́ láti lè ṣoríire, láti lè make owó ń bí, ó pọ̀ bí yanrìn òkun ni. Ó wá kù sí ọwọ́ tó bá ní ìmọ̀ láti mọ ìgbà tó yẹ kán wọlé àti ìgbà tó yẹ kán jáde. Torí ẹlòmíì ó máa wọlé, á rí owó, owó yẹn á tún bọ́ jáde kúrò ní ọwọ́ ẹ̀ tí ò bá mú ìgbà tó yẹ kó wọlé. Ẹlòmíì á wọlé ní àsìkò tó yẹ kó wọlé, á pàdánù ọjà, ẹ̀ṣẹ̀ bá lọ sí ibi tó fẹ́ lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni ibẹ̀ ló mọ̀, ó mọ̀ pé ibi ló fẹ́ lọ, but ó wọlé ní àsìkò tó ti yẹ kó wọlé. Kò kí wá ń ṣe wípé ẹ wá da pidánpidán wípé gbogbo ẹ̀ lẹ́wà sọ pé ẹ ní ní loss. No, kò ṣe bóyá pé à ní ní loss, but tí a bá wo loss tí a máa wọlé, ó máa kéré gidi gan tí a bá rò sí èrè tó ń wọlé. Fún àpẹẹrẹ, tá a bá fẹ́ ṣe business, tá a fẹ́ máa ta aṣọ, tí a dẹ̀ fẹ́ wá ibi tó jẹ́ pé àwọn èèyàn ti máa tètè mọ business wa, àwa store wá sí ibi tó jẹ́ pé àwọn èèyàn tí ẹsẹ̀ ń gbà tó popular. Nírú ibẹ̀ yẹn, oye tí a máa gba shop, tí a máa gba store, kò ń ṣòwò kékeré. Tó di pé a bẹ̀rẹ̀ business, àti kọ́kọ́ yọ owó jáde, àti gba shop, àti sanwó store. Irú owó bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Ó ń jáde kúrò ní àpò wa. Irú owó bẹ́ẹ̀ yẹn, a máa record ẹ̀ sílẹ̀ pé a rent store tàbí ṣọ́ọ̀bù ní bẹ́ẹ̀ 5 million. Ìyẹn ti minus already. Àti bẹ̀rẹ̀ business, but a ti ń náwó jáde, àti ní store tán, a fẹ́ kọ́ ọ̀kan sílẹ̀, bóyá bíi glass, bíi chair, tí àwọn customer bá wá, kán lè jókòó, kán feel okay. Gbogbo ẹ̀ náà a máa rà á, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Tá a ṣe gbogbo ẹ̀ tán, a gba àwọn staff, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a ṣẹ̀ wá kọjá síbẹ̀. Tá bá ti wá ta ọjà tán tí èrè wọlé, àwa yọ owó tí a ná kúrò nínú. But tá a bá fẹ́ bẹ̀rẹ̀ business, ṣé ọ̀fẹ́ la máa gba store? Ọ̀fẹ́ la máa san? Ọ̀fẹ́ ni owó ná? Ọ̀fẹ́ ni àwọn tó máa bá iṣẹ́ wọn ní gbowó iṣẹ́? Kò possible. So ní trading, a ní gbàyàn tá bá wa ṣiṣẹ́, a ní láti gba store, a ní láti sanwó iná, a ní láti gba ọlọ́dẹ, a ní láti run advertisement. Gbogbo nǹkan tá fẹ́ ṣe, ibí ni ó wà. Àwọn nǹkan tá nílò ní ìmọ̀, owó wa àti bóyá fóònù wa àti kọ̀ǹpútà wa, ká dẹ̀ ṣe sùúrù. Ṣẹ́rí òun láyé sọ pé ìmọ̀ ni òwò tí ó wà níbí. Láì ní ìmọ̀, ó máa nira láti kó èrè oko délé. Yes, ó máa nira. Ọjà tẹ́ ń wò ń bí, ó ń jẹ́ kí àwọn èèyàn ṣoríire, ó dẹ̀ ń ba ayé ẹlòmíì jẹ́. Èèyàn tó bá wá ìmọ̀ lọ á ṣoríire. Èèyàn tó bá wò pé à bí tẹ́tẹ́ ni, á pàdánù. A ní kú sọ̀nà bí èéfín o. Now, kí a tó bẹ̀rẹ̀ pé a fẹ́ ṣe anything nínú trading, kí ni mo ní ká ṣe? Ká wá ìmọ̀ lọ. So stocks, ẹ fẹ́ ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí wà lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí ní òkè òkun, ẹ lè ra ìpín sí. Tẹ bá ti ní ìmọ̀, ẹ wá ọjà yẹn lọ.
Àwa tí BLNK ní company kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ara ìpín sínú ẹ̀. Ẹgbẹ́ àwa tí fóònù wa bá wà níbí, ẹ bá fi silent. Ara ìpín sí company yẹn pẹ̀lú ìmọ̀ tí a ní, ọjà yẹn ń ṣègbé, àwa rí i pé àsìkò ti tó láti rà á. Ní ọdún yìí ni o, kò sówó, kò sówó, kò síṣẹ́, kò síṣẹ́, kò sẹ́nìtìn. Àwọn kan wà tí wọ́n ń jókòó sínú yàrá wọn pẹ̀lú boxer, pẹ̀lú singlet, tí wọ́n dẹ̀ mú pọ́n pa ó wọlé ní ọ̀nà tó bá òfin mu pẹ̀lú ìmọ̀ tí wọ́n ní. Àwọn míì dẹ̀ ń sáré kiri nínú òrùn, nínú òjò, wọn ò dẹ̀ rí ọ̀kan sọ pé àní ọdún nǹkan báyìí ni mo ti achieve. Adẹ̀rẹ́ àwọn ọmọ kékeré tó yẹ pé wọ́n gba ọ̀nà tó tọ́ tó bá òfin mu, wọ́n náà kí ni wọ́n dá kan rere, wọ́n dá kan ńlá ṣe. Ìrìn tí ẹlòmíì rìn fún 20 years, ọmọ kékeré mi láàrin ọdún kan ó ń ṣe kọjá ẹ̀. Now ẹ wò kan tó wà ń bí. Gbogbo ilé náà send ẹ̀ fáwọn tó wà nínú school wa ń bí. June 3rd ni 2025, tí kan bí aago 2:30 ọ̀sán sí aago 3. Orí company yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà ni ó wà. Gbà tá a ṣe ìpinnu àti ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Nàìjíríà ni a wà. Omi Nàìjíríà ni à ń mu, oúnjẹ Nàìjíríà ni à ń mu, afẹ́fẹ́ tó ń lọ ní Nàìjíríà ni à ń gbà sí mú. A sí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. A dẹ̀ tún ní àwọn tó wà ní Amẹ́ríkà tó dẹ̀ ń sáré kiri náà bí eku ṣọ́ọ̀ṣì tó yẹ pé wọn ò rí kankan ṣe. A dẹ̀ rẹ́ lómi tó yẹ pé ó wà Nàìjíríà tó wà ní abúlé gan. A ní àwọn tó yẹ pé wọn ò sí nígbà tó wà ní abúlé tó yẹ pé wọ́n dẹ̀ jára mọ́ akẹ́kọ̀ọ́ léwe, tó dẹ̀ ń gba information, tó dẹ̀ ń gba ẹ̀kọ́, bí wọ́n ṣe ń gbẹ̀kọ́ lọ́la tó ń fún wọn ní àwọn nǹkan tá à ń ṣe, táwọn tó dẹ̀ ń ṣe kí wọ́n dẹ̀ ń ṣe ìmúlò ẹ̀. Ṣé ìkan tó wà ń bí? A fẹ́ wo àwọn tó ṣe ìdókòwò níbí. 230 ni ó dé, àwa jáde ní 160, 169. Abẹ́bí la trade sí, ó ti gap up, tó bá padà, tó bá close gap yìí, ó máa ṣègbé pẹ̀lú ìmọ̀ta ní bí 169, bí 170. June sí gbà tó gbára jáde sí October, ẹ̀ka kà June, July, August, September, October, ẹ ṣáà ní pé bí oṣù 4. July, August, September, October yẹn gan kò pé, October 10 ni. Ẹ ṣáà ní pé bí oṣù 3 àti bí àbọ̀. Èèyàn tó fi $100 sí 169 wọlé, èèyàn tó fi 1 million sí 1.69 million wọlé. Ó ṣe wà nìyẹn. Àdẹ̀rẹ̀ àwọn tó fi $1 million sí, ìyẹn sọ fún wa pé owó náà ṣe kókó. Èèyàn tó ra $10, ó rí $16, bí $17. Èèyàn tó lè fi 1,000 sí, ó bí 1,600, 1,700 ní èrè ni o, yàtọ̀ sówó tó fi wọlé o. Èèyàn tó dẹ̀ fi $1 million sí, ó tún rí bí another $1.7 million yàtọ̀ sí $1 million tó fi wọlé. Adẹ̀rẹ́ àwọn míì tó dẹ̀ ń sunkún tí wọ́n ń làágùn nínú oòrùn, at the end tí wọ́n dẹ̀ délé tí wọ́n lè sọ pé à ìparí ọdún yìí ni o, ìkan báyìí ni mo ti dá ṣe. Wọ́n sọ pé ṣe rí ilé ayé tàwa yìí, ó ti bọ́ sí ayé wá ìmọ̀ lọ, wá ìmọ̀, ìmọ̀ ó ṣe kókó. Ti orílẹ̀-èdè Amẹ́ríkà ní ẹ̀ka tó wá wo ti Nàìjíríà. Àwa tá à ń mu ọtí, tá à ń jẹ pepper soup, ẹ̀ka lọ wo Guinness. Ẹlòmíì lè mu crate mẹ́ta tán, ṣùgbọ́n kò ní investment tó lè sọ pé àìkan báyìí ni mo ní náà tí mo fi ń ṣe kí ni, tí mo fi ń mẹ́kọ̀ọ́ wọlé. A dẹ̀ rí àwọn ẹlòmíì nínú ilé ọtí yẹn, wọ́n máa bá yín máa ṣe àpárá, wọ́n bá yín máa sọ̀rọ̀, wọ́n máa rẹ́rìn-ín bọ̀, wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe, bí wọ́n ṣe ń mú ìgò kan lọ ra ìpín kan. Yes, náà ẹ̀ka lọ wò Nigerian stock market. Nigerian stock market ní A fẹ́ wá Guinness Nigeria PLC. Èmi kọ́ ni mo kọ́ síbẹ̀ o, bí ó ṣe wà nìyẹn o. Ẹ ká lọ wò ó, àwọn tó ń mọtí pé ẹ mọtí, ẹ mọtí tí kan tó burú ń bẹ̀. Ẹni tó bá wò pé ó burú, decision ẹ̀. Tó bá wò pé decision ẹ̀. Bùkátà fẹ́ fà jáde ni pé ẹ wò ó, ìgbà tí a bẹ̀rẹ̀ ọdún yìí, 2025, ẹ ká wo pattern tá a rí ń bẹ̀. Àwòrán tí a rí bẹ̀ tá a fi mọ̀ pé ok, ẹ ká wo àwòrán tí a rí ń bẹ̀. Ó ní nǹkan tá à ń pè àwòrán yìí fún àwọn tó yẹ pé wọ́n ti wọlé, tí wọ́n ti wá kọ́ bí wọ́n ṣe ń ṣe kinní wọ̀nyí. Ó ní irinṣẹ́ kan tí mo fẹ́ lò bọ̀ ní irinṣẹ́ mi ò mọ̀ ìdí tí ò fi fa kọ́lọ̀ tí mo fẹ́ lò. Ẹ̀hẹ́, ó ti fà á, ó ti fà á. Ẹ ká lo irinṣẹ́ yẹn. Gbogbo nǹkan tó wà ń bí ìyá máa kọ́ yín, ẹ mọ̀, ẹ̀yin náà lè fi ṣèpinnu ọjà. Tẹ́ bá wo ọjà tó wà ń bí, a ní àwọn tó yẹ pé ṣé nẹ́tíwọ̀kì ló ṣe ẹ kì í. Kò ń ṣe yẹn, bóyá nẹ́tíwọ̀kì ni ó ṣòun bí lẹ́ẹ̀kan. Ẹ kì í gbé láti bí báyìí. Tẹ́ bá wò kan tó ṣẹlẹ̀ ń bí. Ó ní nǹkan tá à ń pè kínní fún àwọn tó yẹ pé wọ́n ti ń gba ìmọ̀ lọ ní iléèwé wa. Bullish flag ní àsìkò táwọn èèyàn ń jẹ turkey, ẹdìyẹ fún Christmas, tí wọ́n yan knockout, tí wọ́n mọtí, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí ilé ọtí kún, tí gbogbo ẹ̀ kún, tí ẹlòmíì kan tó tún jẹ gbèsè tó yá owó tó fi ṣe ọdún. Àwọn kan ń ṣe ìpinnu ọlọ́gbọ́n, àwọn kan dẹ̀ ń ṣe ìpinnu òmùgọ̀. Ẹ máa wò ó. Ṣẹ́rí 6 ọjọ́ kẹfà January 2025, Guinness ó gbéra, ó bẹ̀rẹ̀ ìrìn àjò míì. Fún ọdún yìí, ó rí 180%. Ní tó fi 1 million sí 1 million, ó ní èrè 1.8, gbogbo ẹ̀dá 2.8 million. Èèyàn kan wà, ó ṣe ìpinnu bẹ́ẹ̀ náà dáadẹ̀ rí àwọn tó yẹ pé wọ́n dájọ́ fún owó ọtí. Ṣe rí pé ìpinnu yẹn ó yàtọ̀? Guinness Nigeria PLC, wọ́n pọ̀ lóríṣiríṣi, wọ́n pọ̀ jaburata, ṣùgbọ́n ẹni tó máa ṣe ìpinnu belé kí ló máa, ó máa ní ìmọ̀ gọ̀ṣe pé ó kàn déédé jí, ó kàn déédé wò pé à jẹ́ ń lọ sí àtúwárí àwọn míì tó yẹ pé wọ́n ṣe irú kan belé náà nínú company míì tó yẹ pé owó wọn dẹ̀, owó wọn parẹ́. Bẹ́ẹ̀ ni bí ó lè ṣe lọ sókè, àrí company tó yẹ pé ó parẹ́, ṣùgbọ́n pẹ̀lú ìmọ̀ tó wà ní ẹ̀yàn wà kí tí mo wò yìí, ó jọ àwòrán wípé kí ni ìfẹ́ gbéra lọ sí òkè. Tí n bá wọlé ń bí, tí ò bá gbéra lọ sókè, tó bá padà sí bí mo fẹ́ jáde, ṣùgbọ́n tó bá ń lọ, tó bá fọ́ bí yìí, màá ṣe kí ni? Màá máa tẹ̀lé ọjà yìí tá máa fi lọ. Torí ìmọ̀, ó tún ní àwọn kan tó wà ń bí báyìí tó yẹ pé àwọn kan tuntun ń ṣọ́. Tá bá ní ká wò báyìí pẹ̀lú ìbọn yìí báyìí ló yẹ ká ṣe kí ni, ká dira sí. Tá bá ní ká wò pé àti ìfẹ́ jáde o, ká dira sí bóyá abẹ bíi tàbí àtàbá wò pé Eléyìí tí mo rí náà ti tó jù, jẹ́ ń dira síbí, ìyẹn bí 120%. Tó bá tún tẹ̀síwájú, tó ń lọ náà, ó tún lọ náà nìyẹn. Tó bá tún padà náà, business tá a ṣe tá a rí 120%, ṣé kò tó? Báǹkì wo tàbí company wo ni bó ṣe wà nìyẹn? Gbogbo ẹ̀ dálé lórí ìmọ̀. Bíbélì sọ, ó ní àwọn èèyàn ṣe kí ni? Torí pé wọ́n ṣe kí ni? Yes. So gbogbo àwọn owó tá a fi ń ra aṣọ patí, tá a fi ń ṣe gbogbo ẹ̀, ẹ ká máa yọ lára ẹ̀, ká máa ṣe kí ni? Ká máa fi wá ìmọ̀. Bí a ṣe ń jẹun sínú wa, bí náà ni ká máa wá bí a ṣe máa jẹun náà sínú ọpọlọ pẹ̀lú ìmọ̀. Oúnjẹ là ń fún inú, ìmọ̀ là ń fún ọpọlọ. Ṣẹ́rí pé ìyàtọ̀ wà? Ló ṣe wà nìyẹn. A tún ní Nigerian company ẹ̀ parí tó ra ìpín sí ní ọdún yìí báyìí. Mo sọ fún àwọn ọmọléèwé wa ní Friday, mo ní pé ẹ má fi gbogbo owó yín jẹun tán ní December yìí o, torí ó ti ní àwọn ọjà kan tá a ti ń ṣọ́ tó yẹ pé a tún máa wọ̀ ní ọdún tí ó ń bọ̀. Ẹ ní béèrè, ẹ béèrè.
Nǹkan tẹ́ ṣe yẹn níbi àwọn point point yẹn tó slant wá, tó túmọ̀ sí pé bó ṣe rí yẹn, téèyàn bá fa arrow yẹn tó bóyá lórí chart èèyàn fẹ́ mọ̀ bóyá nǹkan yẹn máa lọ sókè. Ẹ understand? Ṣé nǹkan yẹn túmọ̀ sí pé tẹ́ wá ṣe tẹ́ ṣe draw ẹ̀ ṣé ó túmọ̀ sí pé ó máa lọ?
Ṣe rí pé mo fàlà bí kò ṣe pé mo kàn fàlà, ó ní àwọn nǹkan tèmi ń rí bí àìmọ̀ ìgbà tẹ́ máa fàlà tẹ́lẹ̀ kò ní lọ àṣègbè. Ó ní àwọn nǹkan tá à ń rí bí òun lásọ pé ẹ máa wọlé fún ìmọ̀, kò sí nǹkan tá a máa ṣàlàyé tán lójú kan. Sórí eyín.
Bó ṣe wà ní ẹ̀, bó ṣe wà ní
Ẹ ìgbà míì ẹ máa fà kan bẹ́lẹ̀ yìí, á lọ bẹ́lẹ̀ á ṣègbè. Mo lè wọ́n jáde ní fún yín lórí chat tẹ́pẹ́ fà bẹ́lẹ̀ yìí, á lọ bẹ́lẹ̀ á ṣègbè. Bẹ́ẹ̀ ni la sọ pé ìmọ̀. Yes, kò kàn ní pé kàn gamble. Tá bá wa jáde, a máa rí tó yẹ pé a rí bẹ́lẹ̀ yìí, ẹ̀ tí wá padà gan pé "Ah, ṣèbí kan tán tí wọ́n fà lọ́jọ́ yẹn náà ní wáì tó fi ṣègbè, ó ní ìdí tó fi ṣègbè." Wọ́n pín sóríṣiríṣi. Ṣé abẹ́ momentum ní ká lọ, volatility, volume, tàbí àwọn OB, tàbí financial statement company yẹn, tàbí season? So mélòó la fẹ́? Tá bá ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí momentum, kíláàsì ó máa tán, à ní parí ẹ̀. Kò kàn ṣe pé a kàn fàlà méjì. Ó wà lára àwọn nǹkan tá a sì máa sọ nípa sùúrù. Ẹlòmíì tó bá ti lè rí ìlà méjì báyìí, kò wá kíláàsì mọ́, ìlà ìlà lọ máa fà á, dẹ̀ pàdánù. Yes, á pàdánù. Ẹlòmíì àti lè rí ìlà méjì náà fà, mo ti mọ̀, mo ti mọ̀, ìlà méjì máa lọ fà. Ẹ̀hẹ́n. So bí ó ṣe wà nìyẹn, ó kò jẹ́ ìlà méjì o, mo kàn fi ń ṣe àpẹẹrẹ ni. Ó rí bẹ́ẹ̀ ni pé a fẹ́ dáná, a fẹ́ ṣe ọbẹ̀, àwa oríṣiríṣi èròjà, ata, iyọ̀, maggi, tomatoes. Ẹlòmíì á tún fi jíjà sí, garlic, turmeric. Ẹlòmíì á fi ìgbín sí, á fi ẹran sí, á fi edé sí, á fi gbogbo ẹ̀ sí, ògúfe, gbogbo ẹ̀. Ẹ wá fi wé ọbẹ̀ tó jẹ́ pé ata àti tomato àti ẹyin nìkan ni wọ́n fi sí. Ó máa yàtọ̀. Kò lànà fún wa pé ó tún ní àwọn èròjà tá a fi kún, kò ń ṣe pé ìlà méjì, ìlà méjì, no.
Wọ́n fi síbẹ̀.
Ara ìmọ̀ là ń sọ ń bì padà síbẹ̀. So stocks náà fi ṣàpẹẹrẹ yẹn. A tún wá ní àwọn míì tó yẹ pé à ń pè níbi wúrà àti fàdákà, bí àwọn ohun àlùmọ́nì tá à ń rí nínú ilẹ̀, tàbí àwọn kan bí ọ̀gbìn, gold, epo rọ̀bì, bí igi kaṣú, igi kòkó lóríṣiríṣi. Ẹ ní láti ní oko kòkó tó di pé ẹ lè ṣe ìdókòwò nínú oko kòkó. Ẹ ní láti para yín kú sí pé ẹ fẹ́ ṣe ìdókòwò nínú gold market tàbí ẹ fẹ́ lọ sí Niger Delta. Àwọn tá à ń bí à ń ṣe ìdókòwò nínú oil market, a ní filling station, a ní tanker, a dẹ̀ ń ṣe kí ní a dẹ̀ ń pawó. Àáfihàn yìí, olóòótọ́ ló máa sọ pé àìlẹ́rìí mi wà ní Sokoto, ó wà ní Kàǹfàrà. Àfihàn fi gbogbo ẹ̀wọ̀n yìí bí. Ẹ ká lọ sí oko kòkó, ká lọ fi ṣàpẹẹrẹ oko kòkó, ká lọ fi ṣàpẹẹrẹ. Àtún lọ sí kòkó, àtún fi ṣàpẹẹrẹ.
Chart kòkó ní ó ní àsìkò kan tó yẹ pé àwọn àgbẹ̀ wọ́n pàdánù owó gidigidi gan nínú oko kòkó. Àwọn kan, ìdùnnú wọn dẹ̀ ni, inú wọn ń dùn. Báwọn kan ṣe ń sunkún lé, àwọn kan ayọ̀ di fún wọn. Bẹ́ẹ̀ ni ó wà. Tí orílẹ̀-èdè méjì bá ń ja ogun, táwọn èèyàn ń sunkún, tí ẹ̀jẹ̀ ń ta sílẹ̀, ìdùnnú àwọn kan ni. Ṣóyé wa? Orílẹ̀-èdè méjì fẹ́ ja ogun, àwọn ìjọba orílẹ̀-èdè méjì wọ́n ra nǹkan ogun, àwọn company kan wọ́n ń ta nǹkan ogun. Àwọn tó ń invest company yẹn, èrè á máa jáde sí fún wọn. Tó má tún di pé ogun fẹ́ parí, wọ́n tún máa wá sọ pé wọ́n máa ṣe dẹ́ pé kógun yẹn kó tẹ̀síwájú, kó máa lọ, yes, káwọn lè máa gain. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, àwọn kan báyìí wọ́n ń benefit ń bẹ̀. Now, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà ọjà kòkó. À ń pè kíní kan ní cocoa black pod disease. Tí àrùn tó bá ti affect oko kòkó, oko kòkó tó máa ń so, tó máa ń pọ̀, bóyá ẹ lè rí bí apẹ̀rẹ̀ kan ní orí ẹ̀, ẹ lè má rí kọjá kòkó bí ẹyọkan ẹyọkan bí lè gbèsè dé, gbogbo kòkó yẹn máa dúdú, ó máa bàjẹ́, ó máa kẹ̀. Àwọn company tó yẹ pé wọ́n wa truck bíi 10, 20 tí wọ́n export ẹ̀ lọ sí abroad, ó wá di pé agbára wọn fi ń rí truck kan. Tí ò bá dẹ̀ sí kòkó mọ́ náà ní oko, táwọn èèyàn dẹ́ ń béèrè pé wọ́n nílò kòkó, ìwọ̀nba kòkó tó wà, kí ló máa ṣẹlẹ̀? Owó ẹ̀ máa lọ sókè. Awakọ̀ ẹni tó ní owó tó pọ̀jù láti rà á, tó bá ti lọ sókè, kí ló máa ṣẹlẹ̀? Gbogbo kan máa wọ́n. Àwọn kan dẹ̀ rí pé èrè máa jáde, wọ́n dẹ̀ lọ, wọ́n lo àsìkò yẹn, wọ́n fi kó èrè wọlé. Tẹ́ bá wò ó, ṣẹ́rí iye tán ta kòkó nígbà yẹn ní ọjà àgbáyé bíi $2,393, $96. Yes, ṣẹ́rí ibi tó lọ, ó lọ síbi 12,000 2023 sí àárín 2024. Ṣẹ́rí, àwọn kan sunkún, àwọn kan ní wọ́n dẹ̀ ń dùn. Ìmọ̀ ó ṣe kókó. Bẹ́ẹ̀ ni, báyìí ó tún ń já, ó tún ní ìtó tún fi ń já. Yàtọ̀ sí pé a rí àwòrán kan ń bí tó ń jẹ́ kó máa já, a ní àwòrán kan bí tó jẹ́ kó máa já, a ní àwòrán kan bí tó jẹ́ kó máa já. Yàtọ̀ sí yẹn, ó tún ní àwọn nǹkan tó tún ń ṣẹlẹ̀. Ìjọba wọlé, wọ́n tọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ lọ pé ẹ wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn scientists wọ́n wọlé, wọ́n ṣáà ṣe research, wọ́n ṣe ìwádìí, wọ́n rí oògùn tó lè kápá ẹ̀. Ìgbà tó ń jẹ́ pé wọ́n rí oògùn tó oògùn ṣiṣẹ́, àwọn tó ń jẹ àǹfààní yẹn wọ́n ṣe kí ni? Wọ́n bẹ̀ sí ń yọ owó wọn, wọ́n yọ wọ́n pé kí ni ó máa padà sí ibi tó wà tẹ́lẹ̀. Lọ ṣe rí pé ó tún ń jábọ̀ nsàlẹ̀. Ṣe rí pé ìmọ̀ bẹ́ẹ̀ ní iṣẹ́ ọpọlọ yìí àáfúnra lè jẹ́ kókó lọ́wọ́ kó máa ṣáná, kó máa tanná nípasẹ̀ ìpinnu tí a bá ṣe pé a fẹ́ wá ìmọ̀ lọ. Eléyìí ò ṣe forex o, eléyìí commodity market ní o, kòkó ní o. Mo fi ti stock wọ̀nyí lẹ́ẹ̀kan, ti forex wà ń bẹ̀, ti crypto wà ń bẹ̀ náà, commodity ní, ti gold náà wà ń bẹ̀. Ní ọwọ́ tí a wà yìí, àwọn èèyàn tó wà nílẹ̀ àgbáyé wọ́n rí pé ọ̀rọ̀ ètò ọrọ̀ the economics of the world, ètò ọrọ̀ ajé àgbáyé kò lọ bó ṣe yẹ kó lọ. Àwọn èèyàn wà bí tán fẹ́ fi owó wọn pamọ́ sí. Wọ́n wò pé góòlù níbi tá a lè fowó pamọ́ sí, òun lè pé góòlù ń lọ sí òkè, ó ń lọ sí òkè. Ẹ ká wo bẹ̀rẹ̀ ọdún yìí, 2025, tẹ́ bá fẹ́ ra 1 ounce of gold, $2,620. Báyìí ó ti wà ní 4,379. Yes, ìmọ̀ náà ni. Tá bá ní ká wo iye tí àwọn èèyàn ti jẹ ní àti January tó ti dé ní year yìí, that's almost like 70%. Adẹ̀rẹ̀ ẹlòmíì tó lọ fi owó ẹ̀ sí business mi jẹ́ pé 15%, 20% ló ń fún ṣẹ́rí.
Tó gbé sí báńkì.
So bí ó ṣe wà ní ìmọ̀ ṣe kókó. Ẹlòmíì jẹ́ 70%. Stocks tá a ṣe ní ẹ̀kan, 169%. Ó wà lára àkọ́tà máa mẹ́nu bà, torí ìgbà míì ẹ lè rí àwọn òwò tó máa pọ̀ lóríṣiríṣi, but ẹ ní mọ èlé tó dáa jù tẹ máa wọ̀, ẹ tún ní mọ àsìkò tẹ máa wọlé àtàsìkò tó yẹ kẹ́ jáde, torí pé tẹ bá tún pẹ́ jù, ó tún lè gbàgbọ́ ẹ̀ lọ́wọ́ yín. Business pé oríṣiríṣi business, àwọn kan dáa jù kan lọ, àwọn kan léwu jura lọ. Báwo lẹ wá ṣe lè gbáradì? Àti bẹ̀rẹ̀ àwọn kan tí mo fẹ́ sọ yẹn, mo kàn ń fi àwọn àpẹẹrẹ so that tá bá ti ń sọ, ẹ má máa reason ẹ̀ pé yes, ó ń bára mu. Ẹ ká tẹ̀síwájú.
So ọ̀gá, kòkó pay.
Kò sélè tí ò pay, kò sélè tí ò pay, kò sélè tí ò pay. Àwọn kan wà dẹ́ pé commodity ni wọ́n focus sí, mo kàn ń ṣàlàyé fún yín ni. Àwọn kan wà dẹ́ pé stocks ni wọ́n mú wà, àwọn kan wà crypto. A tún lè fi ti crypto hàn yín náà, a tún lè fi ti crypto, a tún lè fi hàn yín 2025. In fact, tí máa fi crypto ṣe àpèjúwe, mi ò ń lo bí BTC torí ojú ti fẹ̀jù síbẹ̀. Ó ní àwọn kan tẹ́ pé àwọn èèyàn ò tí ì mọ̀.
Ọ̀bọ̀ kan tiẹ̀ kú. More than $30 million ló fà rẹ̀ dà.
Kílé tó fi para ẹ̀, ó wà lára àkàtà ti mẹ́nu sọ, kò manage risk ẹ̀.
Make 65 million, wọ́n á gbé kòkòrò.
Ó wà lára àkàtà sì máa sọ tí mi ò tí ì máa mẹ́nu bà. Ẹlòmíì wà ó ní
Olójú kòkòrò.
Yes, greediness. Ẹlòmíì ó wà greedy gan, ojú àmúkúrò, lójú kò kúrò, kò ní tẹ́lọ́rùn, kò ní tẹ́lọ́rùn láéláé. Tó bá ṣe òwò tó fi 1,000 sí, tó dá one five, kò lè tẹ́lọ́rùn. Bó ṣe máa da 3,000, bá tún da 3,000, bó ṣe máa da six, kò lè tẹ́ lọ́rùn. Irú èèyàn bẹ́ẹ̀ kò lè trade kó jèrè. A sì máa sọ àwọn kan wọ̀nyẹn. Yes, à ń sọ fún yín kẹ́ lè mọ ìdí táwọn èèyàn fi ń ṣègbè, tí wọ́n fi ń parun nínú trading. Yes, táwọn èèyàn bá sọ pé wọ́n lose owó, wọ́n pàdánù owó, ẹ bèèrè wọn pé kí ni wọ́n ṣe, ìmọ̀ wo ni wọ́n ní? Tí wọ́n bá ti jèrè, èlò ni wọ́n ń jẹ ní èrè? Tí wọ́n bá ti pàdánù, èlò ni wọ́n ní ní àdánù? Ẹlòmíì á jèrè $50, tó bá ti máa lose, á lose bí 200. Yorùbá máa ń pòwe kan, ní èèyàn tó ń jẹ oúnjẹ bíi kíní kan bíi aláìrí àbí something like that ní mo ṣe máa ń pòwe yẹn. Tó bá make 50 èrè, tó bá máa make loss báyìí 500. Tó bá ti make 50 ní èrè, á sá jáde, but tí tó bá ti ń pàdánù bíi 100, á ní ìrètí pé ó máa padà, á filẹ̀, owó yẹn á máa pọ̀ sí 200, 300, minus 400. But tó bá jẹ́ pé èrè ló ń rí tó ń jẹ́ plus, kò ní dúró, kò ní ní ìrètí, á sáré jáde. Ṣé ó yé yín? Owó yẹn ń dàgbà lọ, 30, 20, 20, 30, 40, 50, lórí 60 á yọ. But tó wáyé pé loss ní minus 60, ó sì máa yí padà 100, á ní ìrètí títà fi tóbi. Ṣẹ́rí, ó wà lábẹ́ psychology. Àsìkò tó yẹ kó ní ìrètí dáadáa, kò ní ní. Ìgbà tó yẹ kó ní ìrètí tá lọ máa ní ìrètí tí ó dáa ní àsìkò tó wrong. Now, ìyẹn wà ń bẹ̀ lóríṣiríṣi. Ẹ ká bọ́ sí abala tá à ń sọ yẹn, ká wá wọnú ẹ̀. A ní commodity náà, kòkó, gold, gbogbo ẹ̀. Àtúwà ní index. Ọjà ilé ní tiẹ̀, ó máa ń ṣe àkójọ papọ̀ àwọn ọjà oríṣiríṣi, bóyá àwọn ilé-iṣẹ́ tí ó wà nípa ètò health, bóyá àwọn iléeṣẹ́ tó wà nípa transport, tàbí nípa àwọn financials, banks. Ó lè kó gbogbo company yẹn pọ̀ sójú kan kẹ́ lè máa monitor ẹ̀, àbí àwọn nǹkan tí ó bá jẹ́ the same sector. So àwọn oríṣi ọjà márùn-ún yìí ni Chart Empire Trading Academy máa ń kọ́ àwọn èèyàn, tó máa fún wọn ní ìmọ̀, tó máa kọ́ bí wọ́n ṣe lè mọ̀.
Bẹ́ẹ̀ ni, kíkọ́ ni mímọ̀. Ìpinnu tó kálukú ṣe ló kàn yàtọ̀. Ẹ ká lọ sábẹ́lá yẹn. Tá bá sọ pé alákọ̀ọ́kọ́ tó ṣe gbòógì jùlọ, òun ni knowledge, ìmọ̀. Ìmọ̀ yìí pín sí ọ̀nà márùn-ún tá ti ṣàlàyé fún yín ní ìpele àkọ́kọ́. Technical ni mo fi hàn yín ní orí ṣáàtì yẹn. A tún ní fundamental yẹn, ìpinnu, yálà ìpinnu ìjọba orílẹ̀-èdè tàbí kan tó ń ṣẹlẹ̀ ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè. Lọ́wọ́ tí a wà yí báyìí ní north, àrí kan tó agbọ́kan tó ń ṣẹlẹ̀. Àwọn tó jẹ́ àwọn tó ní owó, ẹ̀rù ń bà wọ́n láti gbó wọn wá sí náà nǹkan sọ́wọ́n ọmọ kan tó máa jẹ́ the end. So irú àwọn kan báyìí, ó máa affect ọrọ̀ ajé wa. Fundamental nìyẹn. Tíjọba bá tún ṣe ìpinnu náà wípé ẹ̀yin báǹkì ìfowópamọ́sí, owó tẹ̀ ń yá àwọn èèyàn, èlé tó ń gùn ti pọ̀ jù, ẹ já wálẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ sí àwọn tó ṣe business? Inú wọn á dùn láti lọ yá owó láti ṣòwò. Ọrọ̀ ajé á ṣe kí ni? Á tún dàgbà sókè. Ìpinnu ìjọba nìyẹn. So ìpinnu nígbà míì ó lè da ọjà rú, ó tún lè ṣe ọjà ní àǹfààní. A tún ní èròǹgbà àwọn èèyàn bíi sentiment. Táwọn èèyàn bá wò pé àwọn tí wọ́n ń pa àwọn èèyàn yìí, wọ́n ti wọ ibi tí wọ́n ti ń fo, wọ́n ti ń wa epo, ó ṣeé ṣe kí ìjà ṣẹlẹ̀ ńbẹ̀. Tí ìjà bá ṣẹlẹ̀, tí iná bá jáde, àwọn kan tí wọ́n ń lò tán fi ń wa epo ó máa bàjẹ́. Tí ó bá bàjẹ́, kan bá báyìí máa ṣẹlẹ̀. Àwọn èèyàn tí ń ní èrò yẹn sílẹ̀ pé tó bá ṣẹlẹ̀, epo máa wọ́n, èròǹgbà. Tàbí December ń bọ̀, àwọn èèyàn fẹ́ máa ra epo tó máa pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ, torí pé àwọn èèyàn fẹ́ lo epo sí mọ́tò, travel, generator, gbogbo ẹ̀. Ó ṣeé ṣe kí ìpín àwọn iléeṣẹ́ tó wà nílé epo kó lọ sí òkè, tàbí àwọn bíi restaurant lóríṣiríṣi. Mi ò fẹ́ ṣe free advertisement fún àwọn company. So irú àsìkò yẹn, àwọn èèyàn máa order oúnjẹ lọ́pọ̀lọpọ̀, so ọjà tó máa tà ó máa pọ̀. So àwọn tó jẹ́ investor, kí ló ṣẹlẹ̀ sí ìpín wọn? Ó máa dàgbà sókè. So sentiment nìyẹn. Bí ẹlòmíì ṣe ń ronú, ẹlòmíì ronú ògúnfe tó fẹ́ jẹ, ẹlòmíì ronú nípa ìmọ̀ tó ní pẹ̀lú the right way. Sentiment nìyẹn. Tá bá tún ṣe ń ronú náà, ká máa ronú ewu tó wà nù ìpinnu tá a fẹ́ ṣe pẹ̀lú owó tá a máa fi sí. Ẹlòmíì èrè nìkan ló máa ń rò, èrè nìkan ní tiẹ̀, kò kí ń ro pé tí ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe plan, ṣé plan B, C, D ṣó wà. Ẹlòmíì gbogbo owó tó ní, owó school ọmọ, ilẹ̀ ẹ̀gbọ́n tó tà, property wọ́n ní kó tà, gbogbo ẹ̀ á kó gbogbo ẹ̀. Tó bá ṣègbè, wọ́n máa ní wá irú èèyàn tẹ̀sán lẹ́ẹ̀kan tẹ́ ní kó ṣe kinní kan bẹ́ẹ̀. Definitely kò ń ṣe owó ara ẹnìkan ọ̀pọ̀ yẹ pé every
Òyìnbó ni.
So abẹ́ trade management nìyẹn. Ó tún wá relate mọ́ psychology. Kò ní ìtẹ́lọ́rùn, greedy, ó wà greedy, ó wà greedy, ó wà greedy. So ṣe rí àwọn kan márùn wọ̀nyí ní abẹ́ ìmọ̀ yìí: technical, fundamental, sentimental, trade management tó wà lábẹ́ risk àti money. Àtúwá ní emotion aspect, òun náà ní psychology. Àwọn márùn wọ̀nyí ó wà lábẹ́ ìmọ̀. Àwọn kan tẹ máa kọ́ ní, tẹ ní láti mọ̀ ní. Ṣe rí pé ó kọjá wípé kákan fàlà méjì? Kò ń ṣe là méjì nìkan o. Àwa bọ́ sẹ́lẹ̀ kejì. Ẹlòmíì bóyá wọ́n falà méjì lójú ẹ̀ lábẹ́ technical, mo ti mọ̀ tán, á sá lọ. Ìyẹn là ń pè ní patience. O ò dẹ̀ ṣe sùúrù, kó farabalẹ̀, kó gba ẹ̀kọ́ ẹ̀ tán. Ṣẹ́rí ò ní patience, mára dúró, ṣe sùúrù. Tá bá ti ń kọ́ ẹ, tó bá ti ń gbẹ̀kọ́, tó mú ara dúró, àwọn nǹkan tá wá ń kọ́ ẹ, o ní láti máa ṣe ìmúlò ẹ̀, kó máa practice ẹ̀.
Wàá máa practice ẹ̀, wàá máa practice ẹ̀. Kò ní pé ká kàn sọ fún ẹ pé ẹ ṣe lé, ẹ ṣe lé, ok, ẹ ṣe. Ó tún da ọjọ́ tó class bá tútù wà ló tún máa ṣí ìwé ẹ̀. Tó bá ti lè kúrò ní class báyìí, ó ti gbàgbé nìyẹn. Irú ẹ̀wọ̀n bẹ́ẹ̀ kò lè ṣàṣeyọrí o, kò ń ṣèpè o. Trading ò ní ṣe wípé mo lè gbàdúrà ọjọ́ 10, mo lè lọ sí orí òkè 10, mo mọ Quran tí mo máa kà, mo mọ àjọ tí mo máa pè. Kò work in trading o, kò work o, kò work in bí o. Nǹkan tó bá mọ̀ ni o máa lò láti mówó jáde. Kò sí miracle, kò sí magic níbí. Ṣòye wa? So patience yẹn, tẹ́ bá rò mọ́ knowledge, ẹ wá máa practice kan tẹ́ ń kọ́. Ìyẹn là ń pè ní backtesting níbí tàbí ní trading, backtest. Ṣùgbọ́n kẹ́ ẹ bá lè understand yẹn dáadáa, sọ fún yín pé practice. Tẹ́ bá ṣe wá ń practice, ẹ rí pé kíní ti ń yé mi, ó ti ń yé mi náà, mo ti ń mọ̀. Ẹ wá fi owó kékeré ṣe gẹ́gẹ́ bí olùkọ́ ẹ̀kan ṣe sọ. Kò ṣe gbogbo yín lẹ máa fi sí o. Ìkan tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀, tá ẹ̀ṣẹ̀ ń kọ́, probability pa máa ṣàyèṣe ó pọ̀. Tẹ́ bá lọ wo definition fail, tẹ́ máa ní fail, ṣàmọ̀ túmọ̀ ẹ̀? First attempt in learning, first attempt, ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ pé ò ní parun, ó lò pé ó máa parun, ó high. First attempt in learning, ó ẹ̀ṣẹ̀ ń lẹ́yìn, ẹ̀ṣẹ̀ ń kọ́ ni. Tó bá ti ń ṣàìṣe, inú àìṣe yẹn ló máa fi gbọ́n sí. Ọmọ ọwọ́ ọmọ ìkéré tó ń ta ní pé má lọ síbi iná yẹn, ó máa jó ẹ lọ́wọ́ o. Á lọ bẹ̀, á fi ọwọ́ sí i. Tó bá ti wá jo, tàbí èèyàn tó ṣẹ̀ ń kọ́ mọ́tò, bẹ́ẹ̀ ni, èèyàn tó ṣẹ̀ ń kọ́ mọ́tò tó fẹ́ jáde tí ò wo mirror, tó ń gba 4 seconds, ah wá, so ìdí tó fi ní kí n máa lo mirror ní. That is it. So owó kéré ni a máa fi sí. Kò ń ṣòwò school ọmọ o, kò ń ṣòwò ilé o, kò ń ṣòwò tí wọ́n fi sí ẹ lọ́wọ́ o, kò ń ṣòwò ẹbí o, kò ń ṣòwò owó tó ní láyé látọ̀run o. Irọ́ o. Tẹ́ bá wo website àwọn broker, àwọn ní pé fi owó tó mọ̀ wípé o lè pàdánù láì ṣe pé ṣòro wọlé fún ẹ, o ní kó fi sí o. Torí pé ẹ̀ṣẹ̀ ń kọ́ ni pé ò ní pàdánù owó, kò possible. Kọ́ tó ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Ṣé wàá rí gbogbo eléyìí tó wà níbí? Bá a ṣe ń sọ ẹ̀ ló dùn pé àṣìṣe ò ní wáyé, irọ́ ni. Àṣìṣe á wáyé, but ó wáyé ká wá ní àwọn nǹkan tó máa jẹ́ bí igi lẹ́yìn fún wa, tó máa jẹ́ bí pillar, tó máa ràn wá lọ́wọ́, tó máa fa wá sí òkè. Tá a bá ti ń fẹsẹ̀ kàn, àwọn lá máa encourage wa, tó máa tì wá síwájú, tó máa láyé wa. Kan tá a bá ṣe tí ò bá da, tá a máa sọ fún wa pé gan báyìí ni o ṣe ṣe bẹ́lẹ̀ yìí. Ọ̀gá mi, wọ́n máa bí mọ́tò kan wá, mi ò mọ mọ́tò yẹn ṣe. Ó wà ní plug mẹ́rin, plug mẹ́ta mo máa rí rí méjì ni. Ok, kan báyìí ló máa ṣe sí plug ẹlẹ́kẹta sẹlẹ́kẹrin, ṣebele ṣebele ṣebele. Ok, à ó ti ṣe ọ̀gá mi. Ok, ọ̀gá mi máa ní contract kan tó gbé wá mi, mo ṣe máa ṣe ṣebele ṣebele. Kò ṣe bóyá ènìyàn ò mọṣẹ́ bọ̀, ó tún kọjá òye ẹ̀ lọ. Mentor, atọ́nisọ́nà tí wàá sáré bá tí kan bá fẹ́ dàrú. Kò ṣe nípa iṣẹ́ nìkan. Àwọn tá jẹ́ Christian, ìgbà míì tá bá pray, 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 tí ò bá work, á lọ bá pastor. Àwa Muslim, tá bá pray, pray, tí ò pray, tí ò gbà, á lọ bá àfà. Àwọn tó ń jẹ́ traditional náà, kí wọ́n máa ṣe? Wọ́n máa lọ bá àwọn bàbá tí wọ́n ní, ẹ bá mi wò, kí ni Ifá ń sọ, kí ni ń sọ, kí ló ṣẹlẹ̀? In marriage gan, tí ò bá work gan, ó ní àwọn tó máa lọ bá bí i relationship therapist. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni ọkọ ń ṣe? Kí ni ìyàwó ń ṣe? Wọ́n á ṣàlàyé. Òkè kan bá báyìí lẹ̀ ń ṣe, kan báyìí ni tí ó yẹ kẹ́ máa ṣe. Gbogbo iṣẹ́, every sector ló wà. So àwọn máa ń wọ ẹlòmíì dání, ẹ màá lọ wo fídíò, màá lọ YouTube. Kò ṣe bóyá ò lè wò ó, wàá wò ó, but tẹ bá rántí àwọn tá jẹ́ Christian dáadáa, Ìrìn àjò tó yẹ kí àwọn ọmọ Ísírẹ́lì rìn fún amẹ́ni kí ni? Ẹ́ kí ló wá fi rìn? Bí ó ṣe wà nìyẹn. Bí ó ṣe wà nìyẹn. Wàá wo fíìmù, wàá wo fídíò, wàá wò dáadáa, wàá kàwé dáadáa, wàá kà á. Bọ̀ ìrìn àjò tó yẹ kó rìn láàrin àsìkò kékeré, tá a bá ní ká wo gan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa give up. Tó bá wo fídíò ẹni tó wò wò wò, kò ṣe bí àkàn tó ń pẹ́ ọ̀ ṣiṣẹ́, but ó yẹ kó ní èèyàn jẹ́ pé wàá lè sọ pé àkàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo torí kò sí kan tó bá wò, wàá sì ní ìṣòro. Ta ló lè lọ sáré lọ bá? Ibo ló lè sáré lọ tó máa láyé ẹ, tó máa lọ fẹ́ pé òkè kan báyìí nìkan báyìí kan báyìí báyìí, òkè ṣe bílẹ̀ ṣe bílẹ̀ ṣe bílẹ̀ yìí. So that is it. Tí a bá dẹ̀ ní ká wò ó, oye tí wọ́n máa ní pé kẹ́ ẹ san kẹ́ lọ fi wá ìmọ̀, ó kọjá oye tẹ́lómi fi ń tó fi ń ṣe kan tí ò kàn tiẹ̀ lè àkáǹtì fún, tí ò tiẹ̀ lè ó jù lọ. Ẹlòmíì tó bá jókòó tó bá kọ owó tó ń ná sórí àwọn kan tó yẹ pé kò wà reasonable, a máa rò sí owó tó fẹ́ fi wá mọ̀ lọ, owó tó fẹ́ fi wá mọ̀ yẹn ó kéré nínú ẹ̀. Ṣẹ́rí òun láti sọ pé ìpinnu tí olúkálukú ṣe òun ló yàtọ̀. Ẹlòmíì kò ń ṣogun ayé, ẹlòmíì ogun ara ẹ̀ fún ara ẹ̀ ló ń jà á. Yes, ẹlòmíì ogun ara ẹ̀ fúnra ẹ̀ ni. So òun ni à ń sọ. Ṣé wá ní gbogbo eléyìí náà? Tẹ bá ní gbogbo eléyìí náà, wẹ́ẹ́ náà mẹ́ntọ̀ yín máa ràn yín lọ́wọ́ lábẹ́bẹ̀ yẹn. Broker yẹn lè ṣèyàn nígbà míì. Wọ́n ní kòkòrò tó ń jẹ ẹ̀fọ́. Ibi tí ẹ ti máa trade, tí kòkòrò kan bá wà nínú ibẹ̀, a máa jẹ yín díẹ̀díẹ̀, a máa jẹ nìyẹn rádà díẹ̀díẹ̀. Broker, tẹ bá ń lo broker ní jìbìtì, ẹ ti fi owó sí, ẹ ti trade, ẹ ti make profit, ó yá àsìkò yọ láti yọ owó, ẹ wá ń gbọ́ story, owó ò ṣe é yọ. Gbogbo làágùn tẹ ti làágùn, wàhálà so nìyẹn. Àṣewọ́ afẹ́fẹ́ lẹ́kọ̀ọ́ tẹ̀ ń trade, tinú yín dùn. So a ní broker tí a ń lò. So àwọn táwa ní kíláàsì, ẹ jọ̀ọ́, ẹ message wa ní orí nọ́mbà yìí. Nọ́mbà yẹn náà lẹ ní, ẹ ti ní nọ́mbà yẹn. Tẹ bá ti message wa ní orí 09060201255, ẹ béèrè pé broker registration, broker. Tí ẹ bá lè type, ẹ ṣe voice note pé ẹ jọ̀ọ́, broker registration, ẹ jẹ́ fún mi ní link ẹ. Ẹ ṣe voice note sí wa, a máa fún yín link yẹn. Torí a ti rí oríṣiríṣi tá a gbọ́ lóríṣiríṣi táwọn èèyàn sunkún tẹ́ pé wọ́n trade tán pé wọn ò rí owó yọ mọ́. Owó máa ń wọlé, ọ̀nà kan ni owó máa ń wọlé ni owó kì í jáde ní broker míì. À ní dárúkọ. Bẹ́ẹ̀ ni, owó máa wọlé ni, but owó ò lè jáde. Ìyẹn tó mọ̀ pé tó ẹ̀ bá ti wọlé ṣe ó dìgbà ó dábọ̀. Bó ṣe wà nìyẹn. Ìmíì tí wọ́n máa fún ẹ lówó ẹ̀bọ̀, wọ́n á kọ́ rẹ́ orí ẹ̀ ná. Yes, bí á nú èrè tó yẹ kó rí tó jẹ́ bí 100, wọ́n á fa bí 30 yọ ńbẹ̀. Ó wà. Yes, ó wà. Ẹ̀yin ò lè mọ̀. Ẹ̀yin ò lè mọ̀.
Àti pé kéèyàn dá wà fún èèyàn, kéèyàn máa ṣe.
Ah no, you can't trade without broker.
Ara ìmọ̀ tá à ń sọ nìyẹn, ẹ lè trade without broker.
Ṣé
Tẹ bá fẹ́ broker náà ni.
Broker ni
Ah, broker náà ni.
Ìyá yìí.
Tẹ bá dẹ̀ fẹ́ trade, tẹ fẹ́ jẹ́ broker ara yín, ó ní oye tẹ máa require from you. Tẹ bá ṣe ní 100, ẹni tó bá ní $100 million.
Níbo? Mi ò ní sí bí.
Ẹ ṣe.
Ìwọ wà.
Ló ṣe wà ní ẹ̀. So ẹ̀yin ò ní mọ̀ pé wọ́n rẹ̀ yín jẹ. Tí mo yín máa ṣe wá ń pẹ̀lú àmọ̀ pé ah, àṣà àlàyé ti fárí mi láti bí 2-3 years ago. Bó ṣe wà nìyẹn.
Ṣé lórí gbogbo àwọn tẹ́ mention yẹn náà la máa ní broker? Àbó ní
Gbogbo ẹ̀ pátá.
A ní ah, ṣe broker wà lóríṣiríṣi. A ní àwọn olótìtọ́, a ní àwọn oníjìbìtì. Tó tà sọ pé àwọn oníjìbìtì ló pọ̀ jù. Òun láti ní pé ẹ wá ìmọ̀ lọ.
Ẹ wá ìmọ̀, bẹ́ẹ̀ ni, ẹ wá ìmọ̀ lọ. Kò ṣe broker ẹ̀kan ló wà tó jẹ́ olóòtítọ́, wọ́n pọ̀, but àwọn tó jẹ́ oníjìbìtì yẹn gan ni wọ́n pọ̀ jù. So tẹ́ bá message and then ilé ìta máa recommend fún yín, wọ́n fún àyàn ní bonus ọdún. Bonus yẹn, tẹ́ bá deposit, wọ́n á fún yín 50%. 50% yẹn túmọ̀ sí pé tẹ́ bá deposit bí 1,000,
Èèyàn gba one five.
Wọ́n á fún yín ní, kò ṣe bóyá wọ́n máa fún yín 500 tẹ́ ẹ máa lè yọ ẹ lè yọ o. 500 yẹn lè fi trade. Èrè tẹ́ bá ti wá rí ní orí trade tẹ́ bá ṣe, ó dàbẹ̀ ni pé ẹ ní 1,000, wọ́n wá yá yín ní 500 sí, wọ́n wá ní tẹ́ bá ti ṣòwò tán, 500 tí a yá yín no kò bí ẹ mẹ́ta padà, 500 tí a yá yín, èrè tẹ́ bá ti rí ní orí ẹ̀ ti yín ni, ẹ̀yin lẹ ní. Wọn ò gba èlé ní orí ẹ̀, wọn ò gba èlé. So wọ́n máa sọ fún yín pé 1,000 tá a fún yín o, a fún yín ní 500 sí. 500 yìí kò ń ṣòwò tí ẹ lè yọ o.
Àyà yín ni.
Ó dàbí authorization, bí ìwé lẹ́tà tí wọ́n kọ fún yín pé ẹni báyìí báyìí tí báyìí débi báyìí báyìí báyìí, ẹ fún nìkan báyìí báyìí. Kò ṣe pé a lè lọ ta notice yẹn fún ẹlòmíì. Tó ń sọ nìyẹn. Just a way. Bóyá tẹ bá ṣèrántí àwọn nǹkan tí olùkọ́ àkọ́kọ́ sọ, wọ́n ní pé tẹ bá fẹ́ trade, ẹ gbọ́dọ̀ mọ iye tẹ́ ẹ̀ ń fi sínú market, oye tẹ́ ẹ̀ ń risk. Èèyàn tó ní 1,000, trade tó lè take ó máa pọ̀ ju èèyàn tó ní 100. So èèyàn tó wá ní 1,500, oye ọjà tó lè rà, tó lè tà, ó máa pọ̀ ju èèyàn tó ní 1,000. So wọ́n sọ fún yín pé tẹ bá fi 1,000 yín sí, wọ́n máa fún yín ní orí ọ̀fẹ́ láti lè ṣòwò tí ẹni tó ní 15 tó ń ṣe pẹ̀lú ìrọ̀rùn. So èèyàn tó ní 15 àtẹ̀yìn tẹ́ ní 1,000, wọ́n máa gbé yín sórí kọ̀ọ̀kan náà. Tó wọ́n sọ nìyẹn. Wọn ò ní 500 yẹn kẹ́ iyọ́ kẹ́ lọ́ fi ra adìyẹ dún o. Ṣé kan tí mò ń sọ nìyẹn o. So ara nǹkan tí àwọn broker tó dúró ìtọ́tọ́ máa ń ṣe nìyẹn láti ran àwọn tó ń trade ní platform wọn, láti ràn wọ́n lọ́wọ́. A dẹ̀ rí àwọn tó jẹ́ pé láti fi 1,000 sí, wọ́n á yọ 500 yín bọ̀, wọ́n á fi wo afẹ́fẹ́ sílẹ̀ fún yín síbẹ̀ kẹ́ máa wo 1,000 bọ̀, kó ṣe 1,000 mọ́. So tẹ́ bá ti wá ń trade, inú ẹ̀ náà ti máa fayọ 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 so that wọ́n á lè cover ìtàn ti wúyọ lọ́wọ́ yín. So ẹ̀yin ò lè mọ ẹgbẹ́ eléyìí, ìtorí àsọ pé àwọn èèyàn bí eléyìí lọ́wọ́ máa fi experience wọn máa ṣàlàyé fún pé má lọ bẹ̀ yẹn o, má lo eléyìí o, eléyìí ni kò ṣe o. So ẹ wá wẹ̀yìn tó fẹ́ lọ ṣe fún ara ẹ̀ ṣẹ́rí, at the end ó máa give up. So ìrìn tó yẹ kó fi 10 years rìn, tó bá wà lábẹ́ ẹni tó wá òtítọ́ fún ẹ, láàrin one year wàá kọjá ẹ̀, wàá yege. So that is it. Kó tá à ń sọ nìyẹn. Now, eléyìí ni the first section, abala àkọ́kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, àti wá bọ́ sí abala kejì. Ṣé ká parẹ́? Ẹ ti kọ́, ẹ ti screenshot ẹ̀. Ṣé a ní ìbéèrè? Ṣé ẹ̀ ń gbádùn ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ó ń wọlé dáadáa?
Díẹ̀ díẹ̀.
Ok, ṣé kí n repeat ara mi, kí n béèrè béèrè? Ok, ní ìbéèrè. Ok, màá dá yín lọ́nà. Ìbéèrè yín, sà.
Ìbéèrè ti tèmi ni pé ó sì lọ má sọ pé àwa àwọn tí wọ́n ti ní broker tí wọ́n ń lò tẹ́lẹ̀ ló lè jẹ́ ní tí, is it compulsory for them láti tún open broker ti tọ̀dọ̀ yín?
Now, tí ẹ bá ní broker tẹ́ ẹ ń lò, kò compulsory. A kàn sọ fún yín pé eléyìí tí àwa ń lò, tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ lè wá ṣèpinnu pé irọ́ o, ìkan báyìí lèmi fẹ́ ṣe o. Kò ṣe pọn dandan. A kàn sọ ni pé kan báyìí báyìí ni àwa ń lò tí wọ́n dẹ̀ fún wa ní ìṣòro. Tó bá wù yín, ẹ lò kan tó bá wù yín. Tó bó ṣe wà nìyẹn. Ṣàtúní béèrè míì? Ok.
Question mi wà nípa commodity àti stock ẹ̀kọ́ wa sir. Ṣé tàbá fẹ́ invest sí broker tẹ́ recommend fún wa inú ìlànà máa?
Ẹ ṣe, ìbéèrè yín náà ó relate. Fún àpẹẹrẹ, broker tí a bá recommend, fún àpẹẹrẹ, tí broker yẹn, tí market price wọn bí àyè tó ń ta ìkan ta fẹ́ tàbí ta fẹ́ tà, tó bá jẹ́ bí 1.5, Tí broker ti ń lọ fún yín ní bóyá bí 1.7 tàbí 1.3, tí a dẹ̀ ní káwọn èèyàn wọlé ní 1.5, sorry o, tí a dẹ̀ ní káwọn èèyàn wọlé ní 1.5, ṣe rí pé information tẹ̀yin ní ọ̀dọ̀ yín ó ti yàtọ̀. Ẹ̀yà máa wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Because of that, láti lè má fààyè gbà yẹn la ṣe ṣe ìpinnu kan wípé àwọn tó máa ti ń lo broker tí à ń lò, a máa add wọn sínú community kan tí a ń pè ní Trading Signal Community. So ẹni tí dáhùn bá ti ń ṣe ní orí broker, àwọn trade tá bá ti ń take, a máa fi hàn wọ́n. So èèyàn tó bá lo broker tiwa, à ní add ẹ̀ sínú ibẹ̀ yẹn, but àwọn ìmọ̀ tá bá ń kọ́ nu class, ó lè máa lò ní àyè ara ẹ̀. Fún àpẹẹrẹ, tí broker bá sọ pé 1.5, tó dẹ̀ wọlé, tó ń já $10 ní ọwọ́ ẹ̀ as commission, ìyẹn is normal. Tí wọ́n wá lọ wọlé lórí broker tiẹ̀ tó wọ́n já ₦50, ₦100 tàbí $100, tàbí commit tí ń ṣẹlẹ̀. So to prevent pé ẹ trade kan tí wọ́n send ẹ, ó lọ hit stop loss mi, àwọn àtàdé take trade kò hit stop loss wa, bóyá a ní pé 1.5 láti fẹ́ wọlé, àwa fi stop loss wa sí 1.3. Ìgbà tí wọ́n lọ wọlé, bóyá broker tiẹ̀ fún ẹ níbi something like bí bóyá bí one point difference iná fún ẹ now, 1.3 láàrin bíi 2 ni, but ní orí broker tiẹ̀, bóyá 1.3 tiẹ̀ ó lọ jẹ́ 1, because nǹkan tí mo ń sọ yìí, àwọn tó ń trade ló máa mọ kìíní wọ̀nyẹn. Broker mi, 1.5 wọn, ẹ lè máa fi 1.5, but that normal real market condition, kò ṣe 1.5 ní price yẹn wà. So ẹlòmíà máa ní ẹ stop loss ẹ lò náà ni mo lò, market dẹ̀ take stop loss mi, kò dẹ̀ take tiwa. Á di pé a máa wò pé, so to prevent something like that, tó bá ní mọ̀ mo fẹ́ lo broker tẹ, kò sí problem, but àwọn nǹkan tí à ń kọ́ ẹ náà ni àwa náà ń lò, so lè máa lò láàyè ara ẹ, so that tí ìṣòro bá ṣẹlẹ̀, wà lè mọ ibi tó máa tàn lọ. So that is it. So anybody lè lo broker tó bá wù ú, tí broker bá dá ẹ lójú. Yorùbá ní tí ogún èèyàn bá fẹ́ dáyàn lórí ẹ̀ máa fi bó ṣe wà nìyẹn. So mo dáhùn question yín. So bó ṣe wà nìyẹn. So ṣé ká bọ́ sí abala kejì àbí a tún ní ìbéèrè? Àbí ká rest díẹ̀, àwọn kan tá a kọ, ká wò ó, ká digest ẹ̀, ká máa sọ̀rọ̀ lọ? Okay, now ẹ ká palẹ̀ rẹ. Abala tí ó tẹ̀lé òun la ti fẹ́ sọ̀rọ̀ àwọn kan mẹ́ta tó jẹ́ pé àwọn tó nìkan márùn-ún tí a dárúkọ yẹn, àwọn tó ní àwọn kan márùn-ún, ta lè dárúkọ àwọn kan márùn-ún tí a sọ yẹn? Ilé ìtàpàrẹ́ ní tán lẹ́ẹ̀kan. Mr. Dre. Rárá o. Ẹ ká tó gẹ́ mọ ètò. Ẹ ká tó gẹ́ mọ ètò. Ẹ̀hẹ́. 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 Ẹ ṣé. Àwọn àfikàn ṣọ́ọ̀kì ẹ̀ ní abẹ́ broker. Ẹ ṣé. Bọ̀ márùn-ún ní kókó. Márùn-ún yẹn ní kókó. Márùn-ún yẹn ní kókó. Now, àwa fẹ́ bọ́ sí di abala kejì tí mo ń pè ní three W's. Ọ̀rọ̀ táwọn ń pè ní W W W W's ní the right pronunciation kìíní ẹ̀ in English. Three W's. Eléyìí ń sọ fún wa àwọn nǹkan mẹ́ta tó ṣe gbòógì. Èèyàn fẹ́ kán bá mi gbé kìíní ẹ̀ wá because ibi ìṣe kókó gan, fẹ́ kán record ẹ̀ so that àwọn tó ráyè wá, because àwọn kan a ní àwọn tó fẹ́ wá, but because of this nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò lè travel. Láńre, three, Mr. Tomi, Ẹ bá mi pè wọ́n. Three W's. Ó nìkan tí àwọn W's wọ̀nyí, ó nìkan tá ń lò wọ́n fún. Any market tí a bá fẹ́ ṣe, a ní láti ní àwọn W mẹ́ta wọ̀nyí. Ẹ bá bí kí ní ẹ̀bọ̀n wájú kan tó wà níbí ló ṣe kókó jùlọ. Kan mẹ́ta wọ̀nyí ó ṣe kókó. Ẹ jẹ́ wò bóyá mi ti fo àwọn kọ̀ọ̀kan tó yẹ pé ẹ̀ka ti sọ sẹ́yìn nípa bọ́ síbí. Ok, broker, everything. Ok, alright. A máa ṣàlàyé kan mẹ́ta yìí. Tẹ́ bá wò ó, W mẹ́ta ló bẹ̀rẹ̀. Òun lè fúnra mi ṣe pè ní three W's. Where, níbo; why, ìdí wo; when, àsìkò wo. Ìbéèrè ni. Ó di pé a ṣe ìdókòwò tàbí a ṣe anything, a ní láti lè fi ìdáhùn sí àwọn nǹkan tí ó wà níbí. Àìlè fi ìdáhùn sí, wàhálà ti wọlé o. A ní rí wàhálà o. Cause tí a bá dẹ̀ tún mọ ẹyọ̀kan bẹ̀ tí a mọ méjì tó kù bẹ̀, wàhálà máa wọlé. Tí a bá tún mọ méjì tí a lè fi ìdáhùn sí ẹlẹ́kẹta, wàhálà náà ni. So ọ̀nà tó rọrùn jù ní pé ká rọra fi ìdáhùn sí gbogbo mẹ́ẹ̀ta. Tá bá ní where, tí ẹ bá rántí ẹ̀kan mo sọ fún wa pé àwọn kan ṣe ìdókòwò níbì kan, wọ́n jẹ 60%, àwọn kan jẹ 120%, àwọn kan jẹ 200%. Ní abẹ́ where yìí ni ìdáhùn yẹn ti máa wáyé. A ní oríṣiríṣi investment, oríṣiríṣi market lóríṣiríṣi. Ẹ̀ka tẹ̀gbẹ́ kò ní trading, ẹ̀ka gbé lọ sí real life. Ṣé kan àgbẹ̀ ní kí n ṣe àṣàgbẹ̀, ṣé kòkó ní kí n gbìn, tàbí àgbàdo ní kí n gbìn, tàbí ṣé ẹ̀gẹ́ ní kí n gbìn, ṣé iṣu ní kí n gbìn, ṣé ọ̀gẹ̀dẹ̀ ní kí n gbìn, ṣé ata ní kí n gbìn, ṣé tòmẹ́tò ní kí n gbìn? Where yìí, ibo ni kí n fi owó mi sí? Níbo ni kí n fi owó mi sí? A ní láti mọ bí a ṣe máa fi ìdáhùn sí. Láti lè fi ìdáhùn sí, àtúwá lọ sí ìpele àkọ́kọ́ márùn-ún tí a ṣàlàyé yẹn. Bí tá a máa wọ̀ gangan níbẹ̀ ní abẹ́ ìmọ̀. Ìmọ̀ ní orí technical, fundamental, sentiment, risk and money management àti psychology wa àbẹ́ emotion. Tẹ́ bá rántí ní ẹ̀kan, mo ní pé time tí a wà yí, àwọn èèyàn múra fún ọdún. Ó ní àwọn business tí a máa move, ó tún ní àwọn kan tí ò ní move because kò ń ṣàsìkò wọn ni a wà. Àwọn kan dẹ̀ wà, àsìkò wọn ni a wà. So ara ìdí tó yẹ pé àtàwọn fẹ́ máa ṣe ìdókòwò, tá fẹ́ máa trade, a gbọ́dọ̀ máa ronú nìyẹn. Níbo ló yẹ kí n wọlé fún rírà? Kí ló yẹ kí n wọlé? Ibo ló yẹ kí n fowó mi sí? So where yìí, a ní oríṣiríṣi ọ̀nà tẹ́ka lè fi ìdáhùn sí, tẹ́ pé àsìkò tá a ní ó kéré. Fún àpẹẹrẹ, mo sọ lẹ́ẹ̀kan pé àsìkò tá a báyìí, àwọn èèyàn fẹ́ ra oúnjẹ sílé, àwọn èèyàn fẹ́ travel, àwọn èèyàn fẹ́ raṣọ, wọ́n náà fẹ́ ṣe party, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀. Owó táwọn èèyàn wá bá, owó tó wọ́n fi ṣe fàájì ni. So at this time, ó ní àwọn business kan tẹ́ pé ó máa move, tó yẹ pé ó máa move. Ẹ ká sọ pé a parí ọdún tán, everything ti lọ tán. Àwọn ará àgbẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá lọ ra ọmọ adìyẹ tó wá ní, "Èmi fẹ́ ṣe chicken ni o." Ọ̀nà Easter ṣì máa wá. But wọ́n ti parí ọdún tán, wọ́n ti ṣe everything tán. Èèyàn kan wá ṣẹ̀ wá ń kó rice wọlé. Ìgbà tí wọ́n ṣọdún kò ní rice o, wọ́n wá parí ọdún tán, ṣẹ̀ wá ń kó kinní wọlé. Ṣé ìpinnu ọlọ́gbọ́n ni àbí ìpinnu òmùgọ̀?
So mo kàn fi yẹn ṣe àpèjúwe. Nígbà míì tí a bá mọ ibi tó yẹ ká fi owó wá sí, àì lọ fi sí the wrong place. Ni mo fẹ́ kẹ́ dìmú láti lè mọ ibi tá a máa fowó wá sí. Ó wà lára knowledge tí a sọ, but àwọn WC ni àwọn èèyàn máa fi ń ṣe inú tí ò dáa àbí the wrong decision. Now why? Tí a bá ti mọ ibi tá a fẹ́ fi owó wá sí, a tún gbọ́dọ̀ béèrè wa pé kí wá ní ìdí tó jẹ́ pé lè ní mo fi mú. A ní àwọn kan míì, kí ni ìdí tó jẹ́ pé lè gan máa fi mú? Kí ni ìdí? Kí ni reason? A gbọ́dọ̀ lè fi ìdáhùn sí kí ni reason. Tí a bá mọ reason yẹn, túmọ̀ sí pé òwò tá a fẹ́ ṣe, business tá a fẹ́ ṣe kò yé wa gan, a ní òye nípa ẹ̀. Àárọ̀ tí ń rí bẹ́ẹ̀, ẹlòmíà kan máa ṣòwò, kò ní òye nípa ẹ̀, kò ní knowledge ẹ̀, ó ṣà ń ṣe pé àwọn èèyàn make owó, ṣà ń ṣe. Àwọn kan dẹ̀ máa ṣe, wọ́n máa make owó, but wọ́n máa make a loss. Why, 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 why tó fẹ́ fi ṣe? Kí làwọn nǹkan tó mọ̀? Kí ni ìdí? Kí ni ìdí? Ìdí tí mo fẹ́ fi ṣe ni pé mo ní àwọn tó yẹ pé wọ́n máa patronize mi, mo ní àwọn customer tó yẹ pé ó máa patronize mi. Èèyàn tó ń ṣe business catfish, tó ń ṣe because àwọn èèyàn ń ṣe, àti èèyàn tó yẹ pé ó ń ṣe because ó ní company tó máa ń supply. Nínú nǹkan tó yẹ pé kó tó kí ẹja yẹn tó tóbi gan, wọ́n ti ń kọ́lẹ̀ pé gbà ọlẹ́ máa harvest, order ti wà, ẹ ṣe ẹ pé wọ́n yàtọ̀, yàtọ̀ wà. So àpẹẹrẹ nìyẹn o. Nínú market náà, pẹ̀lú ìmọ̀ tí a ní, à lè dáhùn why pẹ̀lú àwọn ìmọ̀ tá ní tá máa fi ṣe àtúpalẹ̀ nínú ọjà, either technical ni tàbí fundamental tàbí sentiment. Ó ní ọ̀rọ̀ kan tí èèyàn kan sọ ní etí mi, èmi wá fi àròjinlẹ̀ ọlọ́pọlọ fi sí, wọ́n á sọ fún pé ó ní àwọn ìjọba sọ pé àwọn security personnel pé wọ́n withdraw ẹ̀ ní ẹ̀yìn àwọn kan for the security kan tó ń ṣẹlẹ̀. Wá ní pé ó máa lágbára gan o, pé kíní pé àwọn kan wọ̀nyí lè move out o. Wọ́n á ní pé ǹjẹ́ o mọ̀ wípé opportunity nìyẹn fún àwọn tó bá gbọ́n láti lè dábí security company sílẹ̀ tó máa jẹ́ private something tó máa train àwọn èèyàn? Ó wá ní wow, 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 that is it. Ẹlòmíín wò pé ìkan ń bàjẹ́, ẹlòmíín wò pé opportunity tún ní. Now, eléyìí tó gbẹ̀yìn ní when, àsìkò wo ní ká bẹ̀rẹ̀, àsìkò wo ní ká jáde? Ẹlòmíì ò ní gbogbo eléyìí, bọ̀ kò ní eléyìí, á mẹ́kọ̀ọ́ wá tó pàdánù ẹ̀. Á rí owó, á rí báyìí, bọ̀ tọwọ́ ò ní bá. Ẹlòmíì dẹ̀ ní tó má ti parí patí láìṣẹ̀ wá wọlé, kò sẹ́ran mọ́, ẹyin ló wà. Yes. So o ò gbúdọ̀ pẹ́ wọlé, o ò tún gbúdọ̀ pẹ́ jáde. Ìyẹn ni when, ìgbà wo ni ká wọlé, when should we get out? So tá a bá fẹ́ ṣe trading, tá a bá lè fi dáhùn sí kan mẹ́ta yìí, wàhálà ní o. Ọ̀nà tá a wá máa gbà tó máa rọrùn fún wa láti lè fi dáhùn sí ni pé nípa àwọn ìmọ̀ tá a bá ti kọ́ sílẹ̀, àwọn ìmọ̀ yẹn là á máa fi ṣe kí ni, là máa fi solve ẹ̀. Wí ẹ̀ yẹn, à á gbé oríṣiríṣi àwọn market tira. Eléyìí mo rí kan báyìí, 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 ok. Gẹ́gẹ́ bí kan tí mo ń wò, eléyìí gangan ló ṣe kinní jù tó lágbára jù, ibí ni mo máa mú. Mo wá mú eléyìí, mo wá wò pé ah, why, kí wá ní ìdí tí mo fi mú eléyìí? Ìdí ẹ̀ ni pé báyìí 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 báyìí, ok. Now, àsìkò wo ni àá wọlé? Ok, ibi ìkọlá ti máa wọlé, ibi ní ká ti wọlé, àdóòdè. Tá bá tún wọlé, tó bá tún lọ, ibi ní ká ti jáde tí kan ò bá lọ ká bá ṣe plan, àbí ibi ní ká ti jáde tí kan bá lọ gẹ́gẹ́ bí a ṣe plan. Bó ṣe wà nìyẹn. So ó kọjá ìlà méjì o. So níbí la máa ìparí ẹ̀ sí, àfẹ́gbà àkókò wa, just 3 hours ni. That is it. Ṣé ìbéèrè wà? Ẹ béèrè sir.
Thank you very much, sir, for the education.
Ẹ ṣé sir.
Now, sir, pẹ̀lú bí mo ṣe ń wo gbogbo eléyìí tẹ́ ẹ̀ sọ, manual trading ni, is there anything like robotic trading?
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ká gbé robotic yẹn, ká gbé sábẹ́ psychology àti abẹ́ patience tí a sọ. Ẹlòmíì kò ní sùúrù, ó fẹ́ gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, short cut.
Ọ̀nà yìí ó máa take mi ní 5 days. Ṣé kò sí bá ṣe lè gbà 5 minutes ni? Kò ní robot. Màá sọ ìdí ẹ̀ fún yín. Robot ẹ fẹ́ rà tí wọ́n fẹ́ tà fún yín ní $100, tí ó bá ń ṣiṣẹ́ gẹ́gẹ́ mọ́ ṣe sọ, wọn ò ṣe lọ tà fún báǹkì ní owó tó pọ̀ kí báǹkì máa fi make owó. Ẹ ká ẹ mọ̀, ẹ ká rò bẹ́ẹ̀ yẹn. Tí n bá ní robot tó ń ṣiṣẹ́, ṣé màá máa tà kiri ní 100? But àwọn èèyàn fẹ́ máa, wọ́n fẹ́ máa, òyìnbó máa ní pay the price, there is price for success. But no, àwọn èèyàn fẹ́ wá short cut. So tẹ́ bá ra robot tó bá yẹ ṣẹ́, wọ́n á ní pé àmà ọ̀rì updated version tó tún jáde, ó yẹ tí wàá ra updated version yẹn. Yes, so ẹ̀ á máa dájọ́. So that is it. Robot, AI, the same thing náà ni wọ́n. Orúkọ lọ́nkàn máa fi jẹ́ kó dùn, wọ́n máa forúkọ tó dùn pé tẹ́ bá tẹ̀ fẹ́ lò wọ́n, á dákẹ́ ní ìmọ̀ sódà kan tí wọ́n tà fún yín gan, ẹ lè mọ̀ pé à kí ní tó ń tà yẹn, kí ló fi ń ṣiṣẹ́, sódà tó bá ń lọ wrong, ẹ̀yin fúnra yẹn lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa escape. Autopilot wà ní plane now. Àlẹ́ àti pé torí autopilot wà kí pilot wà jókòó kó wá sùn lọ. Àwọn àsìkò kan wà tó yẹ pé autopilot máa ṣiṣẹ́ ẹ̀ tán, pilot àwa take over. Nàyàn tí ò ní òye bí wọ́n ṣe ń ṣe gbẹ̀ tó autopilot bó ṣe wà nìyẹn. Ṣe ti bẹ́ẹ̀ bó ṣe wà nìyẹn. Ṣàtún ní ìbéèrè mi? Ó kẹ́ béèrè sà.
Class ṣe lè sọ pé pẹ̀lú àwọn tó ń kọ́, báwo ni time wo ni kò ní?
Ok, ẹ ṣé sà. Ní training wa, time pín sóríṣiríṣi. Ìdí ẹ̀ ni pé a ní àwọn tó jẹ́ pé wọ́n máa wá sí class bí ẹ ṣe ń wá yìí. A ní àwọn tó jẹ́ pé online ni, yálà wọn ò sí ní Ìbàdàn, wọn ò sí ní Nàìjíríà. Ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Now, àwọn tó tún wá physical náà, wọ́n ti pín sóríṣiríṣi. Fún àpẹẹrẹ, a ní kan tá ń pè ní batches. Àwọn tó wọlé ní ọ̀sẹ̀ yìí ó yàtọ̀ sí àwọn tó wọlé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. So a kàn kí máa ń rú àwọn student wa papọ̀. No, tó bá yẹ pé àwọn role ló wọlé, batch A ni wọ́n. Bóyá àwọn role ló wọlé fún B, tí àwọn A dẹ̀ ti lọ, batch B ni àwọn eléyìí. So time tá máa fún yín kò gbúdọ̀ clash mọ́ time táwọn lè bá àánú class. Class yín lè jẹ́ àárọ̀ ló bọ́ sí, tí wọ́n lè jẹ́ ọ̀sán tàbí ìrọ̀lẹ́. So bí ó ṣe wà nìyẹn. But ẹ máa make sure pé ìgbà mẹ́ta ní class ní ọ̀sẹ̀, wákàtí kan. So bí ó ṣe wà nìyẹn. So three times, ìgbà mẹ́ta ní class ní ọ̀sẹ̀, wákàtí kan ni. À ń fi àkókò ṣòfò. Wákàtí kan tí a bá ti gbà tán, kálukú tó lọ nìyẹn. Bóyá ẹni tó ń lọ síbi iṣẹ́ àbẹ́ lọ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ti online náà. Now, oore ọ̀fẹ́ wà fún èèyàn tó yẹ pé ó busy, kò ráyè wá sí physical. Batch A physical wà, ti online náà wà. Tá bá kọ́ yín ní physical náà la máa kọ́ wọn batch A ti online. Bóyá ẹ wá ráyè wá fún ti batch yín ní ti physical, ti online wà ń bẹ̀ tẹ́ ẹ lè join, tẹ́ ẹ attend. So kò sí pé à òjò ń rọ̀, ẹ traffic wà, mo busy ni, mi ò wá wá class. Online wà ń bẹ̀. Tó bá tún wá miss online náà, tó miss physical, recorded version ti online ó tún máa nu group ẹ̀ tó àtún lọ wò. So kò wá sí excuse pé ó nira, ó difficult ni mo bí, kò sí excuse. Even ẹlòmíì máa fún physical, á tún lọ sí online. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, recording tún wà ń bẹ̀. Ẹlòmíì á wá physical, á dì sọ fún bẹ́ẹ̀, ẹlòmíì bóyá serious ni o, á wá physical, á participate ní online. Online video live kìíní ni a máa sọ̀rọ̀, ẹ máa rí olùkọ́, olùkọ́ á máa rí yín. Tó bá wù yín, ibi tẹ̀ bá lè enable camera yẹn, enable ẹ̀. Tẹ̀ bá lè enable ẹ̀, kò sí problem. But ẹ bá fẹ́ béèrè béèrè, mic yín gbọ́dọ̀ máa connect. So ẹ béèrè, á béèrè, ẹ ṣe gbẹ̀. Tá bá tó wá parí ẹ̀, kíláàsì tá a ṣe, gbogbo a ṣe tá a jọ sọ̀rọ̀, ẹ tún gba copy ẹ̀, ẹ tún máa wo fídíò ẹ̀ nígbà tí ẹ̀yin fúnra yín tẹ̀ ń sọ̀rọ̀. Ah, èmi dẹ̀ béèrè béèrè yẹn o, èmi ni mo béèrè. Ẹ tún máa wo, ẹ tún máa gbọ́ra yín. So program yẹn, Ọ̀nà méjì ló pín sí. A ní beginners to expert, àti wá ní expert to advance. Now, beginners to expert yẹn, ó ń sọ fún wa pé àwọn tí ò ti trade rí, tí wọ́n ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ afresh, tí wọ́n trade rí, tí wọ́n ti bẹ̀rẹ̀. Ẹni tó bá dẹ̀ ní pé òun ti trade rí, a máa assess ẹ̀.